Aláròye máa wí o.
Irọ́ ni o, mi ò tí ì kọ̀wé fipò mi sílẹ̀ gẹ́gẹ́ bíi mínísítà, Adélábù ló sọ bẹ́ẹ̀. Mínísítà fọ́rọ̀ ohun àmúṣagbára àti iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa, Adébáyò Adélábù, ti pariwo síta pé kò sóhun tó ń jẹ́ pé òun ti kọ̀wé fipò òun sílẹ̀ lọ́dọ̀ ìjọba àpapọ̀. Ó ní àwọn aláìdáa èèyàn ni wọ́n ń gbé irọ́ náà kiri. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 31 oṣù kẹta ọdún yìí ní lẹ́tà ìkọ̀wé fiṣẹ́ sílẹ̀ kan ń lọ kiri pé Adélábù ló kọ ọ́ síléeṣẹ́ akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀ nítorí kó lè bá a ráàyè mójútó ipò gómìnà Ọ̀yọ́ tó ń fẹ́ẹ́ díje dupò rẹ̀. Bọ́làjì Túnjí, tí í ṣe olùdámọ̀ràn pàtàkì fún Adélábù lórí ìbánisọ̀rọ̀, tún kín ọ̀rọ̀ ọ̀gá ẹ̀ lẹ́yìn nígbà tó ní wọn ò tí ì fiṣẹ́ sílẹ̀ o, lẹ́tà ìkọ̀wé fiṣẹ́ sílẹ̀ tí ẹ̀ ń rí yẹn kò ti ọ́fíìsì rẹ̀ wá. Nígbà tí wọ́n bi í léèrè bóyá Adélábù ṣì máa fipò mínísítà èyí sílẹ̀ nígbà tí ọ̀rọ̀ ipò gómìnà bá dójú ẹ̀ tán kó lè ríbi ṣe dáadáa, ọgbọ́n ní Túnjí fi fèsì nígbà tó ní nígbà tí àkókò bá tó, gbogbo rẹ̀ yóò fojú hàn. Gbogbo ọ̀rọ̀ yìí wáyé látàrí bí ọkùnrin yìí ṣe ti fi èròǹgbà rẹ̀ láti dupò gómìnà Ọ̀yọ́ hàn. Nínú oṣù kẹfà ọdún 2025 ló ti kọ́kọ́ lọ́ọ́ yọjú sáwọn èèkàn èèkàn nínú ẹgbẹ́ APC nípìnlẹ̀ Ọ̀yọ́ pé òun máa dupò gómìnà ìpínlẹ̀ ọ̀hún lọ́dún 2027. Ìgbà kẹta lèyí yóò jẹ́ látìgbà tọkùnrin náà ti ń dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí lọ́dún 2019 àti 2023 tó ṣe ìgbìyànjú, Ṣèyí Mákindè tóun dupò láti inú ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) ló fẹ̀yìn ẹ̀ janlẹ̀ tí kò sì jẹ́ kó rọ́wọ́ mú. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò mọ àwọn èèyàn tó wà nídìí lẹ́tà tó ń lọ kiri yìí, nítorí ọjọ́ 17 oṣù kẹta ọdún yìí ni Ààrẹ Tinubu sì pa gbogbo àwọn èèyàn tó yàn sínú ìjọba rẹ̀ tí wọ́n fẹ́ẹ́ dupò ìjọba láṣẹ pé wọ́n gbọ́dọ̀ kọ̀wé fipò sílẹ̀ títí ọjọ́ 31 oṣù kẹta tàbí ṣáájú ọjọ́ náà. Àmọ́ nítorí pé ọ̀kan lára àwọn èèyàn ìjọba táwọn ọmọ Nàìjíríà kórìíra jù lọ́wọ́ yìí ni ọkùnrin Adélábù yìí ni ọ̀rọ̀ náà fi rújú. Látìgbà tí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ti di èyí tí wọ́n ń pín sí báńdì oríṣiríṣiì, tí òpó ńlá tó ń gbé iná mọ̀nàmọ́ná kiri, ìyẹn National Grid, kò sì fi bẹ́ẹ̀ dà wó lulẹ̀ mọ́, àmọ́ tí kò sí ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè yìí tí kò yéé máa ṣàròyé lórí bí ìyà iná mọ̀nàmọ́ná ṣe ń jẹ wọ́n, àgàgà lásìkò ooru yìí làwọn èèyàn kò ti fẹ́ẹ́ rí imí ọkùnrin náà láàtàn mọ́. Wọ́n ní àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ tó lóun ti fẹ́ẹ́ lọ́ọ́ dupò gómìnà gan rẹ́kẹ́ kalẹ̀ ní níwọ̀n ìgbà tí kò sì tí ì yí èrò ọkàn rẹ̀ padà pé òun kò ní í dupò gómìnà mọ́. Kò sẹ́ni tó mọ̀ bóyá ọkùnrin yìí yóò padà kọ̀wé fipò mínísítà sílẹ̀ tó fi mọ́ ìgbà àti àkókò tí yóò jẹ́. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.